Bá wa dòwò pọ̀ nínú ilé iṣẹ́ wa lórúkọ Jésù, má jẹ́ kán rí aburú, má jẹ́ ká burú bá wọn, má jẹ́ ká burú bá wọn náà, má jẹ́ àjẹ̀bí nínú gbogbo iṣẹ́ tá a bá ṣe. Gbogbo iṣẹ́ tá a bá ti gbà, Olúwa bá wa ṣe o, má dá wa dá. Bàbá, jẹ́ kí ògo kó lè máa jẹ́ tìtì yín ní gbogbo ìgbà. Kí ọpẹ́ kó lè máa jẹ́ tiyín, kí ayọ̀ kó lè máa jẹ́ tiwa. Ká lè máa yìn ọ́ lógo títí láéláé. Jésù agbára wa. Àmín. Ẹ kúlé o lẹ́ẹ̀kan sí i. Ẹ̀yin tèmi, ṣàlàáfíà làbá yín. Gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe, àwa polówó ni. A ní pariwo púpọ̀ nítorí pé pẹ̀lú ọ́fíìsì lọ́tùn lósì, everybody busy, you know. Cool voice náà ni, ṣé ti understand? Àwa polówó ọjà nílé iṣẹ́ wa máa ń talé. Bond nílé iṣẹ́ wa, insurance nílé iṣẹ́ wa, many things là ń ṣe. Gẹ́gẹ́ bí ẹ ṣe ti mọ èmi, Bọ́lá lórúkọ mi ń jẹ́, Afọláṣadé. Bẹ́ẹ̀ ni, Auto Bola, popularly known as Auto Bola, Auto Body, Auto, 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 Auto Bola lórúkọ mi ń jẹ́. Tẹ́ bá fẹ́ ra mọ́tò, ẹ pè mí. Tẹ́ bá fẹ́ ra ilé sílùú Canada, ẹ̀yin tẹ́ fẹ́ invest sílùú Canada, ẹ pè mí. Ẹ ní problem. Kó pọ̀, kó dùn, ṣé ń báyìí ní ọbẹ̀ òkè. Tí ẹ bá ti fẹ́ ra ilé sílùú Canada, ẹ ṣá pè mí. Ẹ wá ra ilé sílùú Canada, ìlú tó kún fún wàrà àti fún oyin, ìlú tó ní àlàáfíà, ìlú tí Ọlọ́run ń gbé ní ìlú Canada, ìlú tó jẹ́ ìlú tí àlàáfíà wà, tálàáfíà àti ìjọba tó ń nífẹ̀ẹ́ àwọn ènìyàn. God bless Canada. Canada is blessed. Come and invest your money in Canada. Buy house, ẹ ní problem. Ìlú Canada, kò sí ẹni tó fẹ́ gbà yín. Excuse me. My phone is ringing. Hello, sister. Mo kàn ní, ṣó ti rí sí? Okay. Okay, okay. Okay. Okay, okay, okay. Oh, yeah. All right, all right. Thank you. Ẹ ṣé. All right, no problem, no problem. Ẹ ṣé. No problem. Tó bá ti, bó bá ṣe, okay, no problem. Ẹ ṣé, bye. Yes, bye. So, bá ṣe ń sọ lọ, ọ̀rọ̀ iṣẹ́ náà ni wọ́n ń pè wá fún lọ́tùn lósì. Ìlú Canada, wọn kì í lu jìbìtì o. Ẹ fọkàn balẹ̀. Òfin ìlú tó lófin, tó ní ọba, tó ní ìjòyè ni. Ẹ wá bá wa dòwò pọ̀ nílé iṣẹ́ wa. Ẹ wá wo ẹ̀yin tí ẹ bá wà nílùú Canada náà, ẹ wá ṣe insurance yín. Account booking, returns, VAT return, gbogbo ẹ̀ ṣá, tẹ bá nílé iṣẹ́, tẹ fẹ́ accounting, gbogbo ẹ̀ pátápátá. Ṣé ti yé yín bẹ́yẹn? Ẹ wá bá wa dòwò pọ̀. Owó ọjà náà là wá pa, làmì, àwa polówó ni. Tẹ bá fẹ́ wá sílùú Canada, ẹ fẹ́ wá kàwé ni, ẹ fẹ́ wá ṣe ni, gbogbo ẹ̀ ni. Ẹ ti understand àwọn nǹkan tí mo ṣe, tí mo gbé káàkiri yẹn, ṣe ló dẹ̀ pé wọ́n fi àwọn èèyàn pípé wọ́n fi ṣe mí, mo gbé kúrò ní, wọn ò jẹ́ ń sùn. Gbogbo fóònù mi ló wà dá, gbogbo fóònù mi báyìí, hit down ni. Ṣùgbọ́n bẹ́ẹ̀ la máa máa rí. Ṣùgbọ́n àwọn èèyàn tó bá serious, tó fẹ́ ṣe, kì í ṣeré, it's not a joke, you understand? So ẹ wá bá wa dòwò pọ̀ nílé iṣẹ́ wa, ẹ fẹ́ ra ilé, ìrọ̀rùn ló bá dé. Bond, ẹ fẹ́ máa sanwó díẹ̀díẹ̀. Another person is calling me. Excuse me. Hello, sir. From Toronto. Ah, good afternoon. Yeah. Yes, mo ní about how was your son? Yeah, we have sent it. I still send his requirements. Okay. Okay, he should be calling me. He should be the one to be calling me because a lot of people are calling me actually. I don't want to forget people's name because they should be the one to be calling me. Okay, okay. Okay, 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 okay. Okay, yes, okay. Thank you, sir. All right. So, sorry, àwọn customer ló ń pè. So, ẹ wá bá wa dòwò pọ̀, ẹ̀yin Náà wá jàǹfààní iléeṣẹ́ wa, ṣó ti yé yín mẹ́rin? So èèyàn ńlá náà ló máa ń ṣe nǹkan ńlá. Ọlọ́run ńlá tó wà lẹ́yìn wa, òun náà ni ó ń ṣe nǹkan ńlá, ó ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n bá dòwò pọ̀. Ẹni tó bá bá dòwò pọ̀, ẹ ní regret pé ẹ mọ̀ wá, ẹ dẹ̀ ní regret pé ẹ bá wa dòwò pọ̀. Bẹ́ẹ̀ ni, àwa ò kì í ho èèrà tí ò lọ́mọ náà àti ẹ̀ ń ho èèrà kí ni ẹ ti understand. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Yes, ìwà mímọ́ òun náà ni ìwà rere ní ẹ̀ṣọ́ ènìyàn. Ní tí a wá sọ lẹ́nu nìyẹn. Bẹ́ẹ̀ ni, ẹ wá bá wa dòwò pọ̀. Gbogbo ohun tí ẹ bá ti fẹ́ nílùú Canada nípa àwọn area tá a sọ yìí, ẹ̀yin tẹ́ ń gbé ìlú Canada ni, àwọn nǹkan tá a lè ṣe fún yín wà. Ẹ̀yin tẹ́ dẹ̀ fẹ́ invest, tẹ́ ti wá bẹ́ẹ̀ ṣe fẹ́ dé ìlú Canada ni, tó ti ń jẹ́ dream kìíní yín, country yín ti pẹ́, ẹ pè mí. Bẹ́ẹ̀ ni náà, ẹ pè nọ́mbà mi, +1 438 722 2021, +1 438 722 2021. Òun náà ni nọ́mbà mi. Ẹ pè mí sórí aago. Bẹ́ẹ̀ ni, gbogbo tí ẹ bá ti fẹ́, ìrọ̀rùn ló bá dé. Bẹ́ẹ̀ ni, lórí àwọn nǹkan tá a sọ fún yín nípa iléeṣẹ́ wa, insurance ni, ẹ fẹ́ ra ilé ni, ẹ fẹ́ wá sí Canada ni, ẹ fẹ́ invest ni, ẹ ti ẹ̀yin tẹ́ ti wà nílùú Canada gan, ẹ fẹ́ ní company, ẹ fẹ́ kọ́ bá yín book ẹ ní, ẹ tún fẹ́ register company, ẹ mọ̀ bẹ́ ṣe lè ṣe, ẹ pè wá, a máa bá gbogbo ẹ̀ la máa bá yín ṣe, gbogbo ẹ̀ ní iléeṣẹ́ wa máa ń ṣe. Ṣe ti gbọ́? A máa wá, a sì máa bá yín. Àjíǹde ara yóò sì máa jẹ́ o. Ẹ̀yin tẹ́ bá sì bá wa dòpọ̀, lágbára Ọlọ́run, ẹ̀ ní kábàámọ̀ o. Bẹ́ẹ̀ ni, àwa náà tá a bá bá yín dòpọ̀, a ní kábàámọ̀. Iṣẹ́ náà, èyí ló máa fi fún Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, ojú ò ní tì wá láéláé. A ó máa lọ báyìí, a ó tún padà wá láṣẹ Èdùmàrè. A ò ní kú, a máa wá, a sì máa bá yín láṣẹ Elédùmarè. Bye bye for now. Love you guys.